Bàbá yìí padà sọ òótọ́ ọ̀rọ̀. Àfa tí gbogbo yín mọ̀, àfa yìí ó padà sọ òótọ́ ọ̀rọ̀. Ẹ wo fídíò wọn.
Ṣé gbogbo àṣà tẹ́ gbà lọ́dọ̀ bàbá ńlá yín náà lẹ́ mójútó ni? Ibà ọ̀pọ̀lọpọ̀ àṣà yìí la ti tán pàdánù. Àwọn bàbá ńlá wọn kọlà ọmọ ìlú wo ni wọn ká sọ̀rọ̀ làtọ́ ọmọ kan lu yín. Èwo ní bẹ́lẹ̀ kẹ́ tiẹ̀? Látòrí dádì rẹ ni wọ́n ti gbọ́n. Torí wọ́n kọ́ lọ́kọ fún rẹ. Dádì ẹ̀ tọ́lọ̀ gbọ́dọ̀ mọ́kúnlẹ̀ olólùwọ̀n lè kọlà sọmọ tó lẹ́ẹ̀kẹ́. Ó ṣe bẹ́ẹ̀, ó takò àṣà àwọn bàbá ńlá rẹ̀. Àwọn onípele wọn kọ́ pélé mọ́. Àwọn oníkẹ́kẹ́ kẹ́kẹ́ olówù wọn kọ́ mọ́. Àwọn oníbàmù àwọn náà kọ́ mọ́. Àwọn oní one one wọn kọ́ mọ́. Kọ́dà àwọn minus wọ́n ti minus ẹ̀ kó nu life wọn. Allahu akbar. So gbogbo eléyìí ẹ kàṣà àwọn bàbá yín kún mọ́. Àwọn bàbá wa Yorùbá ni wọn. Èdè táwọn bàbá wa gbọ́ jù náà ni Yorùbá. Ẹlòmíì nínú wa mà tọrọ láǹfààní àti ma bàbá rẹ̀. Tí bàbá rẹ̀ bá fi lè sọ èdè kan, bàbá ó pòwe mẹ́ta láwọn òwe ìjìnlẹ̀ lédè Yorùbá yìí. Ìwọ ńkọ́? Ọmọ dò lédè Yorùbá, English náà ni. Kọ́mọ tó jáde nínú ìyá rẹ̀, ọmọ rẹ̀ tíyàwó rẹ̀ bí fún ọ lẹ́tí sọ òyìnbó sí. Àbẹ́ ẹ̀kọ́ ni ẹ tẹ àṣà bàbá yín lójúmọ́lẹ̀ ẹlẹ́ẹ̀fẹ́ de Yorùbá, because èdè Yorùbá is a local language. Kéèyàn gọ̀ débi pé ń pèdè tiẹ̀ ní local language. Ẹ̀yin yìí kan náà wà lẹ wá mọ gbogbo ọpọlọ yín sára àkúnlẹ̀.
Now, ẹ̀yin aṣáájú ẹ̀sìn mùsùlùmí, pàápàá yìí tẹ́gbẹ́ sí ìrí àlérí, kí lẹ rí sí nǹkan tí bàbá yìí sọ? Because bàbá yìí wà lára àwọn tó ń jà fún ẹ̀sìn mùsùlùmí, tí wọ́n gbé ẹ̀sìn dání dáadáa. Nǹkan tí bàbá yìí sọ, ṣé òótọ́ ni àbí irọ́ wà ń bẹ̀? Ẹ fi ìròyìn hàn ní abẹ́ comment section. This is Adomade. Bye for now.